Kó ṣọpẹ́ o.
Ẹrú tó mọ̀nú rò, dandan ni kó dúpẹ́.
Ẹrú tó mọ̀nú rò, dandan ni kó ṣọpẹ́ o. Tó mọ̀nú rò, dandan ni kó dúpẹ́. Hey, àwa dúpẹ́ oore tó ṣe fún wa látọdúnmọ́dún. Ìjìjà lọ́tún lósì kò gbé wa lọ ò la ṣe dúpẹ́. Àwa dúpẹ́ o oníbú ọrẹ. Àní ẹrú tó bá ronú jinlẹ̀, àmọ̀pọ̀rọ̀ òun já sọpẹ́ o. Tó mọ̀nú rò. Ẹrú tó bá mòre tólúwa ṣe, àmọ̀pọ̀rọ̀ òun já sọpẹ́ o. Ẹrú tó mọ̀nú rò, dandan ni kò dúpẹ́. Ní ti àwa o, a dúpẹ́ oore o tó ṣe látọdúnmọ́dún o. Ìjìjà òhe látún ló sì yé kò gbé wa lọ o. Ọpẹ́ yẹ wá níjọ tàwa, ọpẹ́ fóníbù ọrẹ, ọpẹ́ látọdúnmọ́dún ó ń ṣọ́ wa o, kò fi wá lé ikú lọ́wọ́ o. A dúpẹ́. Hey. Látọdúnmọ́dún ó ń ṣọ́ wa, ààbò rẹ̀ ò ká kúrò lórí wa. Ìjọ Blood of Jesus Christ Parish, àmọ́ ìhòòrè rẹ̀ la ṣe wá dúpẹ́ fún ọ wípé ó ṣe. Látọdúnmọ́dún ó ń ṣọ́ wa, ọmọ ọjọ́ òkú o, àfọpẹ́ fún Ọlọ́run àwa. Látọdúnmọ́dún o, ó ń ṣọ́ wa, ààbò rẹ̀ ò ká kúrò lórí àwa. Ìjọ Blood of Jesus Christ Parish, àwa mọ ìhòòrè rẹ̀ la ṣe wá dúpẹ́ fún ọ pé ó ṣe bàbá wa. Ó ṣe, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ olórí wa, ó ṣe. Ọdún kan pé ìwọ ló ṣe àgbẹ̀ ọ̀gá. Àwa dúpẹ́ o. Ó ṣeun lórí ìjọ Ọlọ́run.
Kan ti pé, àdúpẹ́ o. Ọlọ́run ló bá wa ṣe, àdúpẹ́, ó ti pọ́dún kan. Igi t'Olúwa gbìn o, ó ti dára, ó ti digi ńlá o. Ó igi t'Olúwa gbìn o, ó ti dára, àdúpẹ́. Ohun táyé rò pé kò ṣeé ṣe màmá rí, Olúwa ti ṣe, àdúpẹ́. Ọ̀rọ̀ wa já sọpẹ́ torí àwa lẹni táyé ti rò wípé báwo ni yóò ṣe ṣe. Ìjọ Blood of Jesus Christ Parish ti pọ́dún kan tọ́lọ́run gbọ́wọ́ ọmọ rẹ̀ ń ṣàkóso rẹ̀, Superior Senior Prophet Ṣógúnlẹ̀ Abímbọ́lá àti gbogbo ọmọ Blood of Jesus Christ Parish, à ń dúpẹ́ wípé ó ti pọ́dún kan. Olúwa ti ṣe, ó ti pọ́dún kan o. Ah, igi t'Olúwa gbìn ó ti dàràbà, ó ti digi ńlá. Ìjọ Blood of Jesus Christ Parish, ìjọ wa ti dàràbà, ó ti digi ńlá o, ó ti dàràbà, dúpẹ́ o.
Àwa yóò jó, oore t'Olúwa ṣe, àwa yóò yọ̀, ìfẹ́ tó ní sí wa, àwa yóò jó, oore t'Olúwa ṣe, Blood of Jesus Christ Parish, a dúpẹ́.
Ọ̀rọ̀ wa ti já sọpẹ́, ẹ wá bá wa jó o.
Oore
Oore t'Olúwa ṣe o, ó fẹ́ tó ní sí wa, àwa yóò jó. Oore t'Olúwa ṣe, Blood of Jesus Christ Parish, a dúpẹ́. Bẹ́rù bá mọ́nú ro, dandan ni kó ṣọpẹ́ o. Àwa mọ̀nú rò la ṣe mọ́pẹ́ wá. Ìjọ Blood of Jesus Christ Parish, àdúpẹ́ o, olóore wa. Ó máa ṣe é gan ni wípé ó mẹ́sẹ̀ wá dúró, ó bomirin wá. Àwa ò lójú ẹkún, wa ò lẹ́rẹ̀kẹ́ ò ṣe o. Ọdún kan tó ti pé pérégede, ẹ wá bá wa jó, ẹ wá bá wa dúpẹ́. Gbogbo ènìyàn, ó ti yá o, ẹ wá bá wa dúpẹ́ o.
Oore t'Olúwa ṣe,
Oore tó ṣe yìí pọ̀ gan ni o.
ìfẹ́ tó ní sí wa,
Àdúpẹ́ Ọlọ́run, àwa yóò jó o, oore tó ṣe sẹ́.
Blood of Jesus
Blood of Jesus Christ Parish, àdúpẹ́ o. Ọ̀rọ̀ wa já sọ́pẹ́ la ṣe mọ̀ wípé ó yẹ ká dúpẹ́ fún olóore látòrí olùṣọ́ o. Àfọpẹ́ fún Ọlọ́run, gbogbo Council of Elders ń dúpẹ́ o fóore t'Olúwa ṣe. Gbogbo Mother Celestial, gbogbo àgbà lọ́kùnrin lóbìnrin, àwọn wòlíì o, àwọn oníbodè, àwọn ọ̀dọ́ náà ò gbẹ̀yìn, títí dórí akọrin. Oore tó ṣe èyí pọ̀ o la ṣe ń dúpẹ́. Ọdún kan tó pé yìí o, Ọlọ́run wá gbọpẹ́ wa. Àwa yóò jó o, oore ńlá ló ṣe. Àwa yóò yọ̀ o, fúnfẹ́ tó ní sí wa o. Oore t'Olúwa ṣe, Blood of Jesus Christ Parish, àdúpẹ́. Àwa yóò dúpẹ́. Àwa yóò dúpẹ́. Oore t'Olùgbàlà ṣe fún wa, ọba ayé ò lè ṣe.
Tiwa tọ́pẹ́, àwa yóò dúpẹ́.
Àwa yóò dúpẹ́. Àwa yóò máa dúpẹ́. Oore t'Olùgbàlà ṣe fún wa, ọba ayé ò lè.
Fi san re níjọ́ tiwa? Kí la ò bá fi san re? Kí la ò bá fi san re? Oore ọdún kan tó bá wà láyé, kí la bá fi san re?
Kí la ò bá fi san re? Kí la ò bá fi san
Kí la ò bá fi san?
Kí la ò bá fi san
Kí la ò bá fi san o?
Fi san re?
Oore ọdún kan tó bá wà láyé, kí la ò bá fi san? Olùṣọ́ Ṣógúnlẹ̀, kí la bá fi san re? Lórí ìdílé rẹ̀ tó dá sí, kí la bá fi san re? Olówó orí Adébíyìnpé, màmá ṣe yìí tán, kí la bá fi san re? Lórí ìjọ Ọlọ́run tó dá sí o, kí la bá fi san re? Ah, oore ọdún kan tó bá wà láyé, kí la bá fi san?
Kí la ò bá fi san
Inú orí wa ìbàjẹ́ kìkì àwọn o, kò tó láti san o, kò tó, kò tó, kò tó láti san rè. Lórí ìjọ Blood of Jesus Christ Parish tí bẹ ní Baltimore, a dúpẹ́ fún Ọlọ́run.
Kí la ò bá fi san?
Ará, ẹ̀ wá bá wa dúpẹ́ o. Gbogbo ìjọ Ọlọ́run, ó yá ká.